Still on justice for Mohbad, my beautiful people, area don burst. Hey, hey. Wonders dey say e shall never end. For this Mohbad justice, una know talk say Primeboy still remain one of Mohbad padi padi. Obviously, e shows that Primeboy has been Mohbad childhood friend, because no time wey una go call Primeboy wey e no go answer, unlike others wey be say if dem call dem once, to see dem na problem. And all of them, virtually all of them don face life, don forget say anything ever happen. But Primeboy on the other end dey make sure, dey try all im possible best to make sure say im see im friend get this justice, because im dey try to tell the world wetin really transpired in that show that night at Ikorodu and everything wey happen. Me, I know one thing for sure wey people still dey talk say I didn't mean Primeboy get hand for Mohbad kpai, say by now Wunmi Cynthia Adebanjo for don come expose Primeboy, for don tell the world say Primeboy get hand for inside wetin kpai Mohbad. But as e take be like this, so obviously e shows that Primeboy have no hand, and im dey make sure say im dey talk the one wey im know for inside the matter. And Wunmi still remains the prime suspect, no matter how hard they try to turn the case upside down. Primeboy don come reveal more as im promise to do the needful, and people also tell am say make im come out, come tell the world, make im clear im name and fight for justice for im friend if him truly love im friend Mohbad. Make I allow una make una hear am with una ear, make e no be like say na me come dey talk wetin dey talk for Primeboy or wetin Primeboy reveal. Make una come, make we follow watch am together. But before then, I still remember una humble girl Rakis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Nincompoop police officer was brought to book. Make sure you keep pushing. Don't let them silence you. In making sure that you seek legal judgment against that police officer that has been bribed by Wunmi and Baba Liam. Make sure you protect your territory. Don't be coward. Don't be a coward. Don't be a gentle boy. I used to say, I say, gentleman always finish last. In Nigeria, if you are gentle in Nigeria, you are doomed. That is it. In Nigeria, if you are gentle, if you are quiet, you are doomed. Because that's the kind of person that they want. They want somebody that they will buy and then nobody will see anything. They want somebody that they will be threatening and you will not have the God to see anything. So you have to move above that. You have to be outspoken. You have to seek legal advice where you're supposed to talk. Primeboy, I want you to talk. They put your life on the line. In fact, they condemn you to eternal death at first. If it was not God that saved you. They wanted to kill you. After they killed Mohbad, their plan was to kill you. But God disappointed them. Orí ìyá ẹ, orí bàbá ẹ, olóyún ẹ. So I don't want you to give up. This is not the time for you to be silenced. You have to fight. Fight with the last blood, the last blood in your vein. Now you should be a fighter. If anybody does anything, speak out to your lawyer. If anybody needs to be sued, needs to be petitioned, sue and petition anybody. Don't care. Even if the matter is not taken up, let it be on record that you have taken legal action.
And if you need our help, let us know.
Yes, please. If you need our help, let us know. We will support you. Do you understand? So don't be worried.
Exactly.
Don't be afraid. They've come with you. They've come to you with all the arsenal. Now it is time to fire back. Go after them too with all you have as arsenal, all the legal means, all social media means. Do you understand? As you are using the legal way, use the social advice way too to make sure that you put whosoever wanted to put you on the bus, put them under the train.
Orí bí bàbá Mohbad ṣe ń jà fitafita, ó yẹ kí wọ́n gan jà, wàá jà bí ẹni tẹ́ bí ẹni fẹ́ para ẹ̀ gan ni.
That is it.
Wàá jà bí àrá. Wàá jà bí àrá ni.
That is it. Wọ́n fẹ́ pa Mohbad ni now. In fact, wọ́n fẹ́ pa ni after tó pa Mohbad, plan wọn náà ni pé kí wọ́n pa Primeboy. So wọ́n lè sọ pé ẹ tó pa Mohbad báyìí àti pa Ọlọ́run ló yọ Primeboy now. Ọlọ́run gẹ́gẹ́ ló yọ. So please be outspoken. Ready to fight for your life.
Ready to fight for your life.
Wọn ò bá Ẹdùnà Vegas, wọn ò bá protect irú òní yìí fún Prime Boy láti má lè come out báyìí, because òun ìsádà kan pa Prime Boy, kó sọ pé ẹni tó pa Mohbad náà ló pa Prime Boy.
Do you know how many people they've arrested and they've killed in their detention? Because they knew it was the wrong candidate. But because they've said this is the person that committed the crime, but they knew the person that committed the crime, but because they have taken the wrong person as person that committed the crime, they will kill him in the detention and say, the person that committed the crime is dead now. So what do you want to say? Ṣé òkú máa ń bá láyè rojọ́ ni? So Ọlọ́run ló yọ Prime Boy, Ọlọ́run ló yọ. So kí Prime Boy kó jà fitafita. Fi gbogbo anything tó bá nínú láìpẹ́ kó fi ja ogun yìí. Make sure that who killed that Mohbad, which is Wunmi Adebanjo Cynthia, was brought to book. Do everything possible. If possible, Prime Boy, I will tell you, go spiritual. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. I'm telling you, Ogunláyé, the Bible say the kingdom of the Lord suffer violent, and then the violent take it by force. Má gọ̀ lolúwa wí, Prime Boy. Má gọ̀ rárá. You have the support. Má gọ̀ lolúwa wí. Please go after them with everything you have got. Thank you, Lord. Thank you.
Then ẹjọ́ Prime Boy láti kún ṣọ́ra ọmọ sàló yẹn, ẹnu ẹ̀ tó fi sọ̀sọ́kùsọ jẹ́ kẹ́nu ẹ̀ kó pa á, ó gbọ́dọ̀ fi sílẹ̀ o. Ọmọ sàló tó rí kíní ẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Sàló yẹn, sorry, sorry ma, ẹ mọ̀ pé mo máa
Yes.
Ọ̀gbẹ́ni, ó yẹ kó máa fi trend ní kó gbàpò tí kò jókòó sílé ayé ẹ̀.
Gbé
ẹ mọ̀ pé everybody ń sọ pé Sàló Sàló, mo máa ń gbọ́rọ̀ yẹn, but ọjọ́ yẹn tó bá yẹ mo reply Sàló life yẹn sìn, tèmi ló máa dì mú wọn ní sẹ́ni tó lóun justice Mohbad lélẹ̀.
petition ẹ̀, ọ̀rọ̀ burúkú ló sọ sí ẹ lára owó orí ṣọ́ọ̀kú ni
Ó yẹ kó yanjú ọ̀rọ̀ yẹn
Òun
wọ́n ti ẹ lápá
kó
náà máa dé wá
ni.
gbádùn mọ́.
bá yà ẹ̀ ń bọ̀ yìnbọn Nàìjíríà ilé làpò tí ń jókòó dé di.
Aha, jákòó fẹnu ẹ̀ gbolẹ̀.
Àwọn ọlọ́pàá náà ó yìí máa lọ tún sọ ní police station bí ó wà nílé yẹn náà, bí òun gan, bí òun ló wà nílé yẹn, ó yìí máa lọ tún sọ police station. Àwọn kan wà tó
Aha, jákòó ṣàlàyé fún ẹbí tó ti pààyàn.
Irú ibi tó ti sọ̀rọ̀ yẹn, o ní láti kọ́ tibẹ̀ wàá mú dání.
Ẹ no, àwọn mo ti ní ó mọ ní lọ́wọ́ àmì mo ní lọ́wọ́, ẹ mọ̀ pé mi lè máa sọ̀rọ̀ báyìí kó tó gbọ́ ẹ máa.
And another thing is this, láfikún pẹ̀lú nǹkan tí Vengeance sọ, whether they pay you or they don't pay you, this is not the time to go to any show. This is time to fight back. This is not time to go to any show. This is time to fight back.
Time to clear your name.
Thank you.
Time to clear your name.
Àfikún mi nìyẹn.
Ẹ má sọ pé sàló is nobody o, bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn o.
All right. Ẹ hold on. Ẹ ẹyìn Ọ̀ṣun, kí lẹ fẹ́ sọ? Quick one.
Good morning, Latisne. Good morning,
Good morning. Good evening, bye bye.
Prime Boy. Good morning, my dear. How are you? Well, nǹkan tẹ̀mí kò fẹ́ sọ ni nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé everybody has said the right thing.
Good morning, ma'am. Fine, ma'am.
From this point on, you know what to do. Just like Vengeance said, this is not the time to be gentle with matter because you yourself, you can see how things went down and how everything is going. I think Wunmi has a personal vendetta against you because if not, she won't want you to go down for the death of Mohbad.
And he won't be the one to pick for the death of Mohbad.
Yes, that's why I said she has a personal vendetta against you because she knew that you and Mohbad grew up together. You guys are best of friends. And on the day of the show, before a day before, Mohbad called you. You came to the house. You guys talk and talk and talk and talk. She probably heard what you guys talked about. She followed you guys to the show. What was the reason for her following you guys to the show? Even when she got to the show, people said she didn't get down from the car. So then what was the reason? Why did she go to the show? She said Mohbad sustained an injury at the show. Mohbad did not sustain any injury at the show. Wunmi was the one that inflicted the injury on Mohbad when Mohbad got home. But she doesn't want the whole world to know. She knows what she did already. But she just needs somebody to go down for it. But because of the personal vendetta she has against you, that was the reason why she picked you. And only God can save you. But let me tell you what she has against you. That was the reason why she picked you. Then that person mute me.
Be good, mute, please.
God is not going to come down to save you, Prime Boy. Wọ́n ní ẹ jẹ́ ká fi nǹkan tó ń ṣe Ọlọ́run fún Ọlọ́run, ká dẹ̀ fi nǹkan tó ń ṣe ti Késárì fún Késárì. Just like Vengeance said, you know what you need to do. You know what you need to do at this point. Don't let them blame you for what you didn't do. Mohbad is no more. You have to fight for him. Mohbad kept you alive because he wants you to fight for him. He probably knows what is going to happen already. That's the reason why he pushed you down from that car.
Is dead. You are still living. You have to fight for him until that boy gets his justice. You have to fight for him. You have your own freedom as well. That boy gets his justice. Don't let them pin anything on your head. You are at the edge of a cliff. You are cliff, Prime Boy. Can that person mute, please? You are at the edge of a cliff and they're ready to push you down. Don't allow that to happen. Do not allow it to happen. I know you wish your friend is alive, but it's not here. But he will continue to live. And in order for that to happen, you have to stand up for yourself and fight. Everybody knows what happened. Nobody is coming out to talk. But by the grace of God, God will reveal everything that has happened to Mohbad. Everything will be revealed, whether they like it or not. That's just my own advice for you. Do not relent. Do not relent, oh Prime Boy. There is no war.
Thank you, Thank you so much.
Do not relent. Okay?
Thank you.
I believe you know who's talking.
Thank
This is my other account.
Who?
That is ne? You too, you know who's talking.
No, I don't know. You are
I will message you on WhatsApp. This is my other account.
All right.
Okay.
I think it's OGOB, abi.
No, no be OGOB.
Bóyá OBO dẹ̀ ni.
Ó yá, ẹ bá power tap, ẹ bá power tap. Almost 600 people online. Ẹ power tap, ẹ power tap, ẹ boko lọ fà, ẹ power tap. Kí network yẹn lè strong. Thank you.
Ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn bá ẹ sọ, Prime Boy. I will just advise you. Sórí bí bàbá Mohbad ṣe ń jà fitafita. Orúkọ apààyàn ni wọ́n, orúkọ apààyàn náà gbélé ẹ lórí ipe ò pààyàn. Àkọ́ ẹ o, a kàn ń jíjà ẹ kó má sùn láti tún orúkọ ara ẹ ṣe. Inú wa dùn pé o dúró fún justice. I'm happy for you, po stand for justice. And I will advise you, àwọn music ẹ máa ṣe lọ, Ọlọ́run ò ní borúkọ ẹ jẹ́. Ìkúnjọ́ kan ló máa ṣe kan tó máa blow, tó máa wọ̀ gbòòrò ayé lọ. Tó bá ti give up, lọ mójútó iṣẹ́ ẹ, iṣẹ́ ni kò lọ gba ojúmọ́. Ló kọjá yìí pé tó bá jà fitafita láti clear orúkọ ẹ, irú èmi ń sìn, mo lè ní mo fẹ́ gba visa fún ẹ kó wá plane. Mo lè introduce ẹ sí Billy Q, kí Billy Q gbé ẹ wá sí London, but orúkọ ẹ ti wà lórí wanted list.
If he doesn't clear that name, Latisne, he can't even go to Togo. He can't
Òun náà ni mo sọ. So irú bó ṣe lóyà yìí tó need help, mo lè introduce ẹ sẹ́ni tó máa gbẹ Billy Q ní London. Àbúrò mi ni tí mo ti gbé mẹ́ní èèyàn fún tó ń gbé Portable wá sí London. Ó léwu mi kí ni kó gbé wá sí London, bẹ́ẹ̀ báwo ló fẹ́ ṣe bó wù mí kí n ṣe help kan fún ẹ, ó wù mí, but iye ibi tèmi ní tèmi lágbára sí ní travel level. When it comes to travel level, mo mọ̀ ń pa yẹn bàjẹ́ bàjẹ́. Àwọn tó mọ̀ mí Dublin mọ̀ mí wípé gbogbo ẹbí wa travel level la wà, on the travel level ni. O bá fẹ́ lo pálí onípálí o, kó fẹ́ lo pálí ara ẹ o, on the travel level la wà wà nígbà tí àwọn tí mi ṣì wà láyé, kọ́lọ́mbà fọ̀run kẹ́ bẹ́ẹ̀ ní ìsìn àwọn alápákéjì ẹ̀ sórí visa level pé ká mẹ́nu bẹ̀ pé ká báyàn tó visa nílẹ̀ lẹ́yìn bíbá ẹ̀ visa ṣáà ti wọ bí. So bẹ́ẹ̀ tí orúkọ ẹ ti wà nínú wanted list.
Ẹ sà, èmi náà mọ̀ pé ìyẹn náà ni, ìyẹn náà gan ni kókó bọ̀ tó mọ̀ pé gbogbo ẹ̀ náà Ọlọ́run máa yanjú iṣẹ́. Ọlọ́run ò ṣe yan ṣe, Ọlọ́run ṣiṣẹ́ bọ̀, àwa ò gbọ́dọ̀ kánjú. I understand. So kíní yẹn náà máa ń dùn mí every day. Ó jẹ́ ẹ̀kan tó máa ń gbomi lójú mi ni. I check Google every day. Mo ti check Google lé ní báyìí. So mo mọ̀ pé níjọ́ kan máa check ẹ̀ tẹ́ pé gbogbo ẹ̀ náà máa dá ìdá. Ọdún yìí náà dẹ̀ ni ọdún yìí tó
Kí ni ìgbésẹ̀ tó ti gbé lórí kíní yìí tó o lè má lè fẹ́ sọ gbogbo ẹ̀ o, kì í ṣe dandan kó ẹ̀.
Láti say, Prime Boy, clear your name, get justice for your friend. The sky is the limit. Lágbára Ọlọ́run.
Amen.
Tí wọn bá ṣe ń jà làwọn kan ṣe máa mọ̀ pé bóyá káwọn gbẹ́sẹ̀ lórí orúkọ ẹ̀. Ọmọ wọn náà gbọ́dọ̀ jà fitafita kọ́ mọ̀ pé òun kó jẹ́ kọ́ mọ̀ pé wọ́n ti borúkọ ẹ̀ jẹ́ náà. Kí náà àṣẹ ń wáìnì mi ni, ṣé ń wáìnì mi ni? Àtọlọ́pàá, ọlọ́pàá tó ń tẹ́tì yẹn lásán, tó bá màá bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn, màá bẹ̀ sọ àwọn many things lẹ́yìn. Ọlọ́pàá tó ń tẹ́tì yẹn lásán, mú sọ́wọ́.
Mo ń gbé àwọn ìgbésẹ̀ kan lórí orúkọ ẹ̀ bọ̀ lẹ́yìn tó bá ti lẹ́yìn láìfì.
Àti ẹjẹ́ kó sọ lẹ́yìn, it's alright, Prime Boy, it's alright. Ẹ jọ sọ̀rọ̀ lẹ́yìn, DM bọ̀dá láti kẹjọ sọ̀rọ̀.
So ìtẹ́ bá lè fi kún fún mi, so ẹ má lè.
Má worry, má worry. Ìwọ wọn bo orúkọ ẹ jẹ́, ìwọ tó sínú 24 hours, Àwọn tó yẹ kán mú wọn ò mú wọn. Àwọn tó wà nulẹ̀ pẹ̀lú Wunmi wọn ò mú. Àwọn tó wà ń ta náà wá lọ mú. Irú investigation wèrè wo nìyẹn? Ta ló train irú ọlọ́pàá bẹ́ẹ̀ níṣẹ́? Níbo náà ti train? Ìyá Ìbàdàn, ọ̀yà kọ̀ọ̀kan.
Olórúkọ Olórúkọ tó máa ń pe irú investigation yẹn ní Nàìjíríà ń bí.
Ìyá Ìbàdàn, sáré sọ̀rọ̀ kí n tó gbá àwọn ẹlòmíì wọlé jàre.
Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ bá wa tap.
Ẹ kí n tún sáré.
Now Wunmi wey be prime suspect according to everything wey dey fly about, dey look for who she go put the whole matter for im head, so that at the end of the day they go say she is not in this alone. If una talk say Prime Boy wound Mohbad for hand or say dem fight, okay, no wahala. Shey na the hand na im come still kpai Mohbad? Na the hand na im come comot red wey soak bed? So many things. And why Wunmi dey try, according to the information now, why Wunmi dey try all her best to tag am for Prime Boy or look for somebody wey she go put am for head, maybe na as a result of say maybe Prime Boy no gree succumb to her request the way others succumb to her request. Maybe probably that is the reason why she dey find to bring down Prime Boy. But in all, anyhow wey dem wan do am, anyhow wey dem wan carry am go left, carry am come right, justice must surely be served. Whoever im hand dey inside go expose.